Ìkànnì tó ta àwọn yọ láti ìlú Accra ní Ghana sí gbogbo àgbáyé. Fún eré ìdárayá kọ́, QH Radio mà ní. Fún ètò ọ̀rọ̀ òṣèlú, QH Radio mà ní. Kápolówó ọjà kó tà wàrà, QH Radio mà ní. Ètò àṣà lóríṣiríṣi, QH Radio mà ní. QH Radio, ìkànnì tó ta wọ́n yọ. QH Radio, àkàlẹ̀ sí Accra nílùú Ghana sí gbogbo àgbáyé. QH Radio, ìtẹ̀síwájú ní tiwa.
Tó ǹjẹ́ tí ẹ bá ń gbọ́ pé ìtẹ̀síwájú òun ni tiwa, kì í ṣe pé bóyá a fi ń ṣàwàdà o. Nǹkan tó ṣẹlẹ̀ gangan òun náà ni a sọ yẹn. Ẹ dẹ̀ rí pé ẹ ti gbọ́ orí lórí ètò ìpè Dágunró òun ni wá, ẹnìkankan ò lè dá wa dúró, torí pé tá a bá ti lajú, tọ́lọ́run bá ti jí wa sí ìmọ́lẹ̀ àlàyé, tá a dẹ̀ ti dórí ètò, tá a ti rí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ fáǹsì wa, ǹjẹ́ mọ̀ pé níjẹ́ bá kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, àfàìdùn ọbẹ̀ bọ́bẹ̀ gan ò bá dùn, àjẹ́ bẹ̀.
Ẹnu yàrá àbúyọ̀ díẹ̀ sí i.
Bẹ́ẹ̀ ni, gbogbo tó bá mí sí àfi púpọ̀.
iyọ̀ ò sì gbọ́dọ̀ dájú.
Irọ́, kò tiẹ̀ lè já jù.
Mo rántí ayé ìgbà kan, mo ní àwọn ọbẹ̀ tí ìyá wa máa ń sè fún wa, àwọn ọbẹ̀ tí epo tí wọ́n máa fi ṣe gbogbo ọbẹ̀ yẹn, ó lè mọ́ ju sọmọ tó ₦500 gbà yẹn ṣá.
Bẹ́ẹ̀ ni. Aláyé.
₦500 kẹ, wọ́n á po ẹ̀gúsí tó pé omi ni ó pọ̀ nù ẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé ọmọ dùn ju àwọn ẹ̀gúsí oní 200,000 táwọn sì ń sìn lọ?
Tó tí kìlọ̀. níbo? Alájí.
Mo gbádùn àwọn, èmi mo gbádùn àwọn ọbẹ̀ yẹn, ọbẹ̀ àwọn ìyá yẹn.
Ọlọ́run ṣàánú. Wọ́n tẹ̀ tó wá kọ́ wa ní nǹkan kan gbà yẹn tó yẹ wípé tó bá kọ́kọ́ sí ọbẹ̀ yẹn, mo tún máa ń gbádùn ká kọ́kọ́ jẹ, tòró tó bá ti ń tó bí ọjọ́ 2, ọjọ́ 3, ó tún máa ń ní àwọn kankan tó tún máa ń, àwọn mixture kan tó tún máa ń
Ó sì gbọ́dọ̀ jẹun tán kó tó jẹja.
Ah, kí ni yẹn ṣe mọ̀ mi lára dè ní Alájì?
Lóòótọ́.
Èmi mo dáná o, èmi mo ṣe bẹ̀ o, màá máa fi ẹ̀bà, màá máa fi ti ẹran sẹ́gbẹ̀ẹ́ kan, ó dìgbà tí máa jẹ tán kí n tó mú ẹran.
Ṣé rí ibi tá à ń lọ ni pé ayé àtijọ́, àwọn ìṣẹ̀lẹ̀ kan wà tẹ́ pé kò kọ́ mọ́ ọmọdé ń kú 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 kú, àwọn irú òkú ọmọdé kò wọ́pọ̀ ńgbà yẹn.
Kò wọ́pọ̀. Tá a bá ń gbọ́ pé kú bí a ti mọ̀ pé nìyẹn ti wọ bíi 70 70 kan, ó ti kú lọ́mọdé.
Ní gbogbo 70 yẹn, ẹ gbogbo ẹni tó bá kú 70 láyé ìgbà yẹn, Ọmọdé ni.
Ó ṣọ́kú ni wọ́n pè. Wọ́n pè pa ni.
Torí bíi 103 yẹn ṣáà máa gbọ́ bíi 90, 100, After 100 ló ṣáà máa ń kọ́ mọ́.
100.
Ṣùgbọ́n bí tá a bára wa ń sìn òun náà nìyẹn.
Ẹ wo.
Ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa, a kì í pé ẹ tún káàbọ̀ sórí ètò yìí ní ẹ̀ẹ̀kan sí. Ẹ má gbàgbé ọ̀rọ̀ tá a gbé wá, ọ̀rọ̀ lórí ibi tí òkú Mohbad wà, òun nìkan tá a fẹ́ yiri wò. Ọ̀rọ̀ lórí ibi tí òkú Mohbad gangan tó wà, òun la fẹ́ yiri wò. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ ti mọ̀ pé a kì í fẹ́ jẹ́ kí polówó ọjà kó dí nǹkan kan lọ́wọ́. Ṣe rí iléeṣẹ́ OEA tá a ti máa ń polówó fún yín, wọ́n máa ń ṣe kinní kan every year, and mostly wọ́n máa ń fi sí end of the year. End of the year tá a sọ yẹn, torí pé ẹni tó ní iléeṣẹ́ OEA, ṣé mo sọ fún yín pé ìyá tó bí wọn iléèwé ọmọ ni? Wọ́n wá ní spiritual prayer kan tí wọ́n máa ń ṣe lọ́dọọdún. Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ di ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín, kẹ́ ẹ di mọ́wọ́ dáadáa. Ṣe rí, mò ń gba àwọn report kan. Ẹ mọ̀ pé oríṣiríṣi àwọn iléeṣẹ́ ni mò ń polówó. Mo dẹ̀ mọ̀ pé ìfẹ́ tẹ́ ẹ ní sí mi, òun lẹ transfer sí ara àwọn èèyàn tí mò ń polówó yẹn. Àwọn èèyàn ròyìn fún mi pé iléeṣẹ́ OEA, wọ́n ní wọ́n ń ṣe dáadáa, wọ́n ló lóòótọ́ ni wọ́n. Àwọn èèyàn ròyìn fún mi pé iléeṣẹ́ Kiblatine International Hajj and Umrah Travel, wọ́n ní wọ́n ń ṣe dáadáa, pé lóòótọ́ ni wọ́n. Àwọn èèyàn ròyìn àwọn iléeṣẹ́ mi, àwọn ẹgbẹ́ iléeṣẹ́ pọ̀ tá à ń polówó àtàwọn èèyàn tá à ń polówó. Ṣùgbọ́n mo mọ̀ pé ìfẹ́ tẹ́ ẹ ní sí Ọlọ́run látara mi, òun lẹ́ ń transfer sí àwọn tẹ́ ń patronize. Mo wá fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin fáǹsì wa ní ẹ̀bẹ̀ kan. Ẹ jọ̀ọ́, tẹ́ bá rí ẹnikẹ́ni tá a bá ti polówó ẹ̀ tó ṣe nǹkan tí ò dáa fún yín, ẹ tètè máa pè wá ṣàkíyèsí, because ẹ mọ̀ pé ọmọ téèyàn bí gan, tó bímọ mẹ́rin, gbogbo wọn ò lè ya nǹkan kan náà. Àwa tá a polówó àwọn èèyàn tẹ́ ẹ sọ pé ó dáa, ẹ a lè rí inú ọ̀tá ń polówó tẹ́ pé òun lè má dáa, bó ṣe ń pojú tiwa ò ní tó ẹ̀yìn mọ́, àní mọ̀ nǹkan tẹ́jọ́ ń sọ mọ́. Tẹ́ bá ti rí ẹnikẹ́ni nínú àwọn tá a polówó tí ò ṣe dáadáa pẹ̀lú yín, in fact, mo lè sọ pé kẹ́ ẹ máa involve wa gan. Tẹ́ bá ti fẹ́ bá ọ̀pọ̀lọpọ̀ èèyàn míì, ìyẹn ti máa pọ̀ jù. Tẹ́ni yẹn ò bá ṣe dáadáa ní kẹ́ ẹ tó jẹ́ ká gbọ́, because tí bá ní kẹ́ ẹ tó máa bá wọn dòwò pọ̀, kẹ́ ẹ máa sọ fún mi, mi ní lè gbé kọ́ọ̀lù yín torí á ti pọ̀ jù. Ṣùgbọ́n ẹni tẹ́ bá ti fẹ́ patronize nínú wọn, ẹ kọ́kọ́ sọ fún pé kó jọ, ìfẹ́ tẹ́ ní sí Quadri Hamzat òun lè fẹ́ transfer, tẹ́ ṣe fẹ́ patronize ẹ̀.
Torí mo gba àwọn report kan ọdún mo ti settle yẹn, but ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tẹ́ bá rí ẹnikẹ́ni nínú companies tá à ń polówó tàbí individual tá à ń polówó tí ò bá ṣí dáadáa pẹ̀lú yín, ẹ jọ̀ọ́, kẹ́ jẹ́ kí n gbọ́. Ṣùgbọ́n iléeṣẹ́ OEA, ẹ má gbàgbé pé àwọn èèyàn ti ń sọ fún mi tipẹ́ pé wọ́n ń ṣe dáadáa. Mo dẹ̀ sọ fún yín pé ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA yẹn, ìyá tó bí wọn eléwé ọmọ ní níjẹ̀bú Òde ń jọ. Ìyẹn ni pé wọ́n tó jogún tìbílẹ̀ lọ́wọ́ màmá yẹn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé àwọn nǹkan bí oògùn ìbílẹ̀ làwọn lọ package sínú capsule tí wọ́n ṣe sí olómi, tí wọ́n ṣe sí powder. Now, wọ́n wá ní àdúrà kan tí wọ́n máa ń ṣe lọ́dọọdún, spiritual prayer ni wọ́n pè ní ìwúre ọdún tuntun. Gbogbo nǹkan téèyàn bá ti forí kó, forí kó, forí kó, forí kó, wọn kì í fẹ́ kó báyẹn kọjá December. Ìdí nìyẹn tí wọ́n ṣe gbé prayer yẹn kalẹ̀ fún àwọn tó bá yẹ pọ́nà wọn jìn. Àwọn telephone numbers tí máa pè é, tẹ́ bá ti pè é, wọ́n á connect yìí sórí call. Àwọn spiritual prayer tó lágbára, ìwúre ọdún tuntun, gbogbo tó bá ti ṣẹlẹ̀ sí yín tó dùn yín lọ́kàn ní inú ọdún tẹ́ ẹ lò yìí, wọn kì í fẹ́ kẹ́ gbé kọjá December. Wọ́n á fi ìwúre, wọ́n á bá yín fi rí gbogbo nǹkan tí ò bá dáa, wọ́n á rí dànù. Ìwúre ọdún yẹn, wọ́n máa ń bẹ̀rẹ̀ ní December 15. Òun ni wọ́n máa ń bẹ̀rẹ̀. December 15, 2023 ló máa bẹ̀rẹ̀. Ṣùgbọ́n láti sìn báyìí, òun ni ẹ ti lè máa pè wọ́n fún ìwúre ọdún yẹn. Tẹ́ bá kàn pè wọ́n, wọ́n kàn máa kọ orúkọ yín sílẹ̀ nítorí wọ́n máa ń ní list gbogbo àwọn èèyàn tí wọ́n fẹ́ ṣe ìwúre yẹn fún. Ẹ̀yin tó bá dẹ̀ pẹ́ wà ní Nàìjíríà àbí nítòsí, tẹ́ fẹ́ lọ sí ibi tí wọ́n ti máa ń ṣe gangan, on the 27th and 28th àti 29, òun ni ẹ máa lọ sí ọ́fíìsì wọn tó wà ní Ìjẹ̀bú, torí àwọn spiritual idols lóríṣiríṣi náà máa ń kó kalẹ̀ tó máa fi ṣe ìwúre ọdún. Fẹ́yìn tẹ́ bá wà Nàìjíríà, tẹ́ fẹ́ lọ ibikíbi, bẹ́ẹ̀ ṣe máa dé Ìjẹ̀bú Òde, tẹ́ bá ti pè nọ́mbà yẹn, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA Apps, àwọn náà ni a sọ fún yín. Confam dẹ nìkan tí mò ń sọ fún yín yẹn. Ṣùgbọ́n èyí tó bá pé ọ̀nà yín jìn, ẹ̀yin kan connect pẹ̀lú wọn lórí àwọn telephone numbers yẹn. Program yẹn ó máa dópin ní on the 30th of December 2023. Àwọn nọ́mbà tẹ́ lè pè wọ́n sí rèé: +234 91 50 49 1169. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +234 91 50 49 1169. Lẹ́ẹ̀kan sí: +234 91 50 49 1169. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ dẹ̀ lè kàn sí wọn lórí àwọn social media handles wọn. Facebook wọn, OEA Herbs and Scrub Spices lè máa rí ń bẹ̀. Lórí wẹ́bsáìtì wọn, oea-aba.com, òun ló wà ń bẹ̀. The same thing lórí Instagram, oea-aba, òun náà ni. So email wọn ní appscrub2019@gmail.com. Ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé ti prayer yẹn, ẹ pè nọ́mbà tí mo pè fún yín yẹn. Ẹ wá jẹ́ ká fún yín ní ìpolówó wọn níṣẹ́jú kan kó tó di pé á tẹ̀ wájú.
OEA herbs and shrub spices. OEA gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Gbogbo ẹ̀yin tẹ́jú olólùfẹ́ wa tó díje bá ṣe.
Bàbá.
Ẹ kí àwọn èèyàn properly kán lè mọ̀ pa ti gúnlẹ̀ sórí ètò.
A tún ti dé bá a ṣe ń dé.
Mo tiẹ̀ ṣe bẹ́ẹ̀ fẹ́ pọ̀fọ́ ni nígbà tẹ ní ẹ̀yì.
Mo kọ́kọ́ fẹ́ pọ̀fọ̀ ni mo
wọ́n á fẹ́ jọ ayé, ladies and gentlemen, commander tó Fuji.
Nígbà yìí ṣe pé mo jẹ́ Zlatan tí mo jẹ́ ayi, mo fẹ́ pọ̀fọ̀ tẹ́lẹ̀ níbọ̀, mo tún wá
Ẹ wá rántí pé àwọn babaláwo pọ̀ lórí inú ọ̀fáàsì wa kan ọlọ́mọdé àṣẹ ọ̀fọ̀ pa.
Bẹ́ẹ̀ni, mo wá gbé Ọlọ́mọdé àṣẹ ọ̀fọ̀ pa o. Mo kí gbogbo yín pé ẹ kú lé, ẹ káàárọ̀ níbi tó jẹ́ àárọ̀ ni, ẹ káàsán níbi tó jẹ́ ọ̀sán, Ẹ káalẹ́ níbi tó jẹ́ alẹ́.
tó jọ̀sán.
Gbogbo ìgbàkigbà tí ò bá máa bá yín, a kí yín, ẹ ṣe dáadáa ni sọ́dẹ̀ òdùn bí.
Àdúpẹ́.
Ẹ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ tó kù tí kọ́dún ìkó parí, lágbára Ọlọ́run, gbogbo wa náà lájọ máa kéjú pèsè ṣe happy new year Tí àdẹ̀ ní káwọ́ lérí ṣọdún, àdẹ̀ ní ṣọ̀fọ̀ lágbára Elédùmarè.
Àmín.
Balógun Babájídé lorúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ẹ iṣẹ́ mọ̀ létòlétò àti ṣàlàyé fún yín pé ní ọ̀dọ̀ wa ń bí, kì í ṣe pé bóyá ọgbọ́n orí, kì í ṣe pé bóyá àkọ́kọ́.
Orí ọ̀fẹ́ Ọlọ́run ni.
Orí ọ̀fẹ́ Ọlọ́run ni.
Orí ọ̀fẹ́ ni kíní.
A dẹ̀ máa ń sọ fún yín pé bó ṣe rí lọ́dọ̀ tèmi ó yàtọ̀ sí bó ṣe rí lọ́dọ̀ tiyín. Ojú tèmi fi wò kọ́lẹ̀ yìí fi wò.
Ó lè yàtọ̀ sí gbogbo bẹ́yìn ṣe wò ó. Ìdí tá a fi ní pé bẹ́yìn bá ṣe rí, ẹ̀yin náà kàn máa ju voice note yìí ránṣẹ́ pé, "Ah, Mr Quadri Hamzat, ṣe ọ̀rọ̀ tẹ́ gbéyẹ̀wò yẹn àláìkẹ́ o, báyìí báyìí ló ṣe é." Bẹ́yìn tó ṣe wò yẹn, tẹ́lómi bá tún máa tó fi voice ránṣẹ́, á tún yàtọ̀ sí tiyín náà.
Tiyín náà.
Ìdí tí mo ṣe máa sọ pé kẹ́nìkan máa attack ẹnìkan Ẹ jẹ́ ká ra fi lọ́wọ́ oníjẹ̀lẹ̀kẹ́.
ẹnìkan nìyẹn. Ibẹ̀ náà lèmi náà mọ̀rọ̀ lọ pé ẹ má jẹ́ ká fi èpè sí, ẹ má jẹ́ ká ẹ bójú ojú tẹ́yìn bá fi rí ni kẹ́yìn ṣe sọ. Ẹ̀hẹ́. Balógun Babájídé lórúkọ mi lẹ́ẹ̀kan sí tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A tún ti dé.
Tó.
Ẹ má bá a kálọ.
Ẹ ṣe gan ni gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ kú sùúrù, ẹ ṣàkó ìfẹ́, torí pé ìfẹ́ náà lẹ́ni sí wa, ìfẹ́ lẹ́ni sí wa. Quadri Hamzat olùkọ́ mi tó mo sọ fún ilé kan, mo ní ibi tí òkú Mohbad wà, òun ni nǹkan tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ṣùgbọ́n kó tó di pa lọ, voice note kan, òun ló máa dàbí foundation tá a máa wá build àwọn nǹkan míì lé lórí. Ẹ kú kalẹ̀.
Assalamu alaikum, Alhaji Hamzat, ẹ kú ètò ẹ̀dẹ̀ kúkú lè dá o. Bó ṣe kún díẹ̀ kọ́dún parí, ẹ̀ ní rógun àkóbá o.
Àmín.
Ní àṣẹ.
Ẹ̀rù tí wọn kì í gbé kálábí amọ̀mọ́lé wọn ní gbé káímọ́ ní lágbára Ọlọ́run.
Àmín.
Wọn ní bọ́bá tọ̀fọ̀ sẹ́nu náà lẹ́yìn. Ẹ kú ètò ẹ̀dẹ̀ bá kí DJ Baptist ayé bọ̀bọ̀.
DJ Baptist, wọ́n ti sọ fún orúkọ tuntun.
Orúkọ tèmi ni Pèmísírè láti Libya. Mo send voice note kan sí ẹ̀ bí ẹ̀.
Ẹ̀ ní bínú ni.
Mi ìbínú torí papọ̀ lórí ètò ohun àgbàlagbà dẹ̀ ni èèyàn gbọ́dọ̀ máa gbọ́ jù.
Ẹ̀yin náà
Mo send voice note yẹn pé kí ẹ bá wa bẹ̀ àwọn ìjọba wa kí wọ́n release òkú Mohbad, kí wọ́n lè lọ sin Mohbad, kí Mohbad lè lọ sinmi, torí pé àwọn Yorùbá ní ilẹ̀ làṣírí òkú. Ó dẹ̀ lójú òkú tó máa ń pẹ́ ní mọ́ṣúárì bẹ́ẹ̀ yẹn. Òkú àwọn àgbàlagbà ló máa ń pẹ́ ní mọ́ṣúárì, kì í ṣòkú ọmọdé. Òkú ọ̀fọ̀ lòkú Mohbad. Tí ẹ bá yẹ pé star tó ní ni wọ́n gbọ́dọ̀ ti sin tipẹ́tipẹ́. Òkú ọ̀fọ̀ ni sà. Ẹ bá wa bẹ̀ wọ́n sà kí wọ́n release òkú Mohbad kó lè lọ sinmi. Èèyàn ló pa o, yálà ikú àtọ̀run wá ni o, kó lè mọ ibi tó ti máa bẹ̀rẹ̀ iṣẹ́. Kí gbogbo eléyẹn kọ́ ló ń bá a dá sẹ̀ríà fún àwọn tí wọ́n ṣiṣẹ́ bí àwọn tó wà nínú òkùnkùn tó ń tàfà sínú ìmọ́lẹ̀, kọ́ ló ń bá a dá sẹ̀ríà fún. Tóra àti ẹ̀wà mọ nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́ Nàìjíríà mọ́ bá gbogbo ẹ̀ tí wàá polúkúrúmuṣu. Gbogbo àwọn tí à ń wò bí àwọn aṣíwájú tí wọ́n ní star, gbogbo ọ̀nà kan ń kú báyìí. Àwọn olórin nínú ọdún kan náà ni Murphy Àfọlábí lọ, bẹ́ẹ̀ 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 ó ti lọ táàrí wọn mọ́. Ẹ́ ǹjẹ́ àwọn tó tún ń bọ̀ lẹ́yìn gan ṣó máa fẹ́ wù wọ́n kán sáyẹ́ǹsì inú record label ẹnìkankan, àbí kí wọ́n sọ pé àwọn fẹ́ ṣiṣẹ́ orin báyìí nígbà tó yẹ pé kú náà fi ń ṣèfàjẹ́ báyìí? Àná àwọn tí wọ́n dájọ́ nílé ẹjọ́ pé on the 15 àná wọ́n wá sọ̀rọ̀, wọ́n ṣáà ti mọ̀ pé strike máa wà lánàá. Ta níjọba? Ta ló dá strike lẹ̀? Wọ́n ṣáà ti fẹ́ ṣẹjọ́ Mohbad ní bọ́ba yóò dá ọba ọ̀run á kú dá. Ó kàn ẹ́ pé adákẹ́dájọ́ lọ́lọ́run mi ọba ni, kò lè dàbí àwa yìí. Mo mọ̀ pé Ọlọ́run á ṣèdájọ́ àfẹ́yìn pẹ̀ràn.
Àmín.
Wọ́n wá ní strike wà lánàá, wọn ò tún wá. Ṣé wọ́n fẹ́ kí káwọn èèyàn kàn tiẹ̀ máa rán ọ̀rọ̀ Mohbad lọ títí ayérayé, àbí kí wọ́n rán nínú ọdún yìí kó tún dọdún tó tún bọ̀ gan, 2024, kó tún jẹ́ inú ọ̀rọ̀ ẹ̀ náà ni? Kí wọ́n dákun dábọ̀, ẹ̀ bá wa bẹ̀ wọ́n sá, kí wọ́n release òkú Mohbad kó lọ sùn, káwa máa wo àrà tó lọ́n fẹ́ dá. Mohbad á jà fúnra ẹ̀, á jà àjẹ́ gẹ́gẹ́ bí òye ọmọdé tèmi rí níbẹ̀. Ẹ̀dẹ̀ kú ètò, ẹ kúkú lè dà.
Ṣé.
Àwọn àgbàlagbà tí wọ́n sọ̀rọ̀ epo ti sú àwọn, ṣé wọ́n parọ́ báyìí? Ọjọ́ náà tún fẹ́ dá, ọjọ́ ni wọ́n fẹ́ dá báyìí táwọn èèyàn máa fojú sọ́nà. Ó ti kù wọn, ó ti kọ́ lọ́hùn. Àwa tá a wà ní Nàìjíríà, Tá à ń gbénu Nàìjíríà, àwa ní ká falẹ̀ mọ́ra wa. Tá a bá rò bá ní àwọn ọlọ́pàá àbá ní gọ́fìmẹ̀ntì tó máa jà fẹ́nìkan.
Ẹ má tiẹ̀ ti pè, ẹ má ti pè wá.
Kò sí. Ọlọ́run ní ká ya gbójúlé, kọ́lọ́run dẹ̀ máa jà fún gbogbo wa báyìí, torí kò sí èèyàn kankan bì kan àfi Ọlọ́run ọba mi òkè ló lè jà fẹ́ dà.
Àfọlọ́run ni o. Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí òye tèmi, ọmọdé tèmi, assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Ok, ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ DJ Babs J.
Bàbá.
Ọ̀rọ̀ tí ayọ́nú ọ̀rọ̀ yẹn ó pé bí oríṣi mélòó kan.
Bẹ́ẹ̀ni sà.
Ẹnìkan náà ti sọrí lórí ètò yìí, wọ́n ní Haji Quadri Hamzat, wọ́n ní ṣé ọ̀rọ̀ ìwádìí ikú Mohbad yìí, wọ́n ní ṣé kò ní di nǹkan tó jẹ́ pé àwọn ìjọba tàbí ká sọ pé tí àwọn ọlọ́pàá, torí pé tá a bá dákọ̀ ọlọ́pàá, ìjọba náà ló ní wọ́n.
Bẹ́ẹ̀ni, ìjọba ni.
Kò dẹ̀ sẹ́ni tó ń ṣiṣẹ́ fún náà ju ìjọba lọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ṣé kìí ṣe pé ọ̀rọ̀ náà máa di nǹkan tí wọ́n á sọ di season film, táwọn ọlọ́pàá máa wá rò pé ńgbà tẹ́ ẹ̀ bá wò tán fúnra yín, ẹ lọ́ mọ̀ conclude the end ẹnu ọkàn ara yín. Ìkànnì yẹn. Ẹ̀kejì ń bẹ̀ ni pé bàbá kan náà ti sọ̀rọ̀ something like this rí, but àwọn kan pè mí ni, wọ́n ní tí ẹjọ́ Mohbad, táwọn ọlọ́pàá bá ti rí i pé gbogbo ẹ̀ ò ní yanjú, àwọn náà láwọn máa di àwà pé ṣé wọ́n ní lọ sin òkú ọmọ ọlọ́mọ báyìí, kọ́mọ ọlọ́mọ sinmi, bó ṣe pé ó ti ń sinmi náà tẹ́lẹ̀, but sísìn fíìmù tí ọ̀rọ̀ náà fẹ́ di tó fẹ́ pé ẹ̀gbẹ́ sísìn fíìmù yóò dẹ̀ kí ń wò tán.
Èèyàn ń wò tán.
Wọn á kàn ronú pé wẹ́ ẹ lọ́ máa conclude part tó bá ṣẹ́kù ló máa ń dára yín, but àwa ò fẹ́ kó rí bẹ́ẹ̀, tó rà gbàgbọ́ pé tíjọba ò bá fi ìdájọ́ òdodo lẹ̀, Ọlọ́run á ṣe.
Ẹ lọ conclude part tó bá kù.
Ìdájọ́ tọ́lọ́run dẹ̀ rí á le gan.
Bẹ́ẹ̀ni.
A ti sọ̀rọ̀ tó pọ̀, òun la sọ débi ọ̀rọ̀ ọlọ́pàá pé tẹ̀sán bá dé, ọlọ́pàá tó bá lọ ló ń gba bribe, ọmọ ẹ̀ ló máa kan àdánwò tí ó bá yẹ kó bá ẹni tó ṣẹ̀.
Ẹ má ṣe pè mọ́, àmọ́ ìtẹ́ wíyan àràárọ̀ mọ́.
Ẹ fẹ́ yọkàn yẹn sílẹ̀ kankan, ìpè tí ẹ̀wà tó wá kọ̀ yẹn.
Ìwúre ni.
Ẹ ìwúre ọdún tuntun ni ẹ̀bùkọ́dún tó dé at least.
Ìwúre tàbí kásẹ̀ ọdún lẹ̀ ní.
Tó ọ̀rọ̀ nìyẹn o.
Ẹ wo, ẹ Alhaji, ẹ ṣé, mo dúpẹ́. Ṣe rí ìyá wa náà tó dẹ̀ sọ̀rọ̀, a dúpẹ́ lọ́wọ́ wọn gidi gan, torí àwọn loyal fans gangan nìyẹn. Ibi tá a ti máa mọ̀ wípé àwọn èèyàn ń wo ètò wa, wọn àwọn náà dẹ̀ ń fi òye bá wa lọ gẹ́gẹ́ bí gbogbo bí a ṣe ń gbé àwọn ètò yẹn jáde. A dúpẹ́ gidigidi lọ́wọ́ wọn o. Wọ́n ti ẹ̀fẹ̀sùn kàn wá, wọ́n ní àkọ́kọ́ ka wọ́n ní Wọ́n là
Wọ́n là kí n play ẹ̀. Àwọn èèyàn tiẹ̀ tí wọ́n sọ wálé, mo ní èrò pọ̀ ni. Àwọn náà dẹ̀ tó ti wá parí ọ̀rọ̀ yẹn fúnra wọn.
Èrò pọ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀rí wọ́n blame wa lọ́wọ́ òkè, wọ́n tún tú wa sílẹ̀ lọ́wọ́ ìsàlẹ̀.
Lọ́wọ́ òkè, bẹ́ẹ̀ ni, pé àwọn rí pé pọ̀.
Wọ́n nítorí àwọn ni pé àwọn pọ̀.
Bẹ́ẹ̀ ni, kọ́ má bínú. Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ, kí n kọ́kọ́ mú ti strike tó sọ, kí n kọ́kọ́ mú yẹn, ká kọ́kọ́ mú yẹn kúrò ńbẹ̀. Lóòótọ́, awuyewuye strike máa wà, strike ò ní sí, strike máa wà ní àwọn èèyàn sọ, but kóòtù mọ̀ wípé strike máa wà gẹ́gẹ́ bí nǹkan ṣe lọ. Wọn ò mọ̀ pé strike máa bẹ̀rẹ̀ tó fi mú on the 15. Ìgbà tó dẹ̀ ti mú on the 15 tí strike dẹ̀ ti wà nationwide yẹn, kò sí ṣíṣe, kò sáì ṣe, àwọn náà láti daṣẹ́lẹ̀ nítorí kò sí movement. Gbogbo àwọn tó wà lẹ́kọ̀ọ́ pátápátá, wọ́n lè jẹ́rìí sí, kò sí movement.
Wọ́n tiẹ̀ wá ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá tó fẹ́ ṣe ẹjọ́ ní ẹjọ́ corona yẹn, wọ́n tiẹ̀ ní wọ́n wá wá síbẹ̀.
Ẹ wọ́n máa wà.
Wọ́n ní bọ̀tà àwọn tó já àwọn òṣìṣẹ́ tó jára àwọn Nigeria Labour Congress.
Àwọn òṣìṣẹ́. Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní wọ́n jẹ́ ká wọlé.
Wọn ò jẹ́ kó wọlé. So kì í ṣẹjọ́ àwọn tí àwọn adájọ́ àbí kíní, is a normal thing, torí ẹgbẹ́ òṣìṣẹ́ náà ni wọ́n daṣẹ́ lẹ̀. So àwọn náà dẹ̀ wà lára òṣìṣẹ́ ìjọba tó jẹ́ pé ó kàn wọ́n, ó kàn everybody. So a máa rọ̀ wọ́n bẹ̀ yẹn pé kì í ṣẹjọ́ àwọn kóòtù àbí kíní, ẹgbẹ́ òṣìṣẹ́ ló daṣẹ́ lẹ̀. So a new date làwọn náà ń dúró dè báyìí, torí kò sọgbọ́n date máa jáde. Ẹjọ́ yẹn dẹ̀ ṣì ń continue, kò dẹ̀ sí bó ṣe lè jẹ́, ẹjọ́ yẹn ó continue seriously. But lórí ti ọ̀rọ̀ wọn wípé kó lọ sin Mohbad, ọ̀rọ̀ yẹn ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó lágbára. Ó tọ̀rọ̀ ni a ti ń jẹ́ ẹjọ́ yìí tipẹ́, a ti ń jẹ lọ tipẹ́, tó jẹ́ pé àwa náà ti ń wò pé wọ́n ti fi ń falẹ̀.
Ó ń pẹ́.
Ó ti ń pẹ́, tó bá dẹ̀ ti ń pẹ́, ó ń dọ̀ṣẹ́. Ó ti fẹ́ máa pẹ́ lójú wa, àmọ́ Autopsy, ẹ bẹ́ẹ̀ ni, autopsy ò yẹ kó pẹ́ tó yẹn.
Especially ọ̀rọ̀ autopsy.
Àmọ́ gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ tá a gbọ́, Wọ́n ní autopsy yẹn kì í ṣe Nàìjíríà ló ti ṣe.
Ẹ ó ti wá pẹ́ jù. Àwọn yẹn ti ń complain gan.
Ẹ mọ̀ Ẹ mọ̀ pé
Even kò jẹ́ pé yẹn kàn lọ sí lọ́rùn wọn lọ yẹ kó ti dé.
Ó yẹ kó ti dé lóòótọ́.
Ẹ bàbí DHL nǹkan jẹta, àárọ̀ ọjà àárọ̀ àná wọn ti gbà.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
So àwọn èèyàn ń complain pé àṣejù ti fẹ́ máa wọ kíní yẹn.
Máa wọnú ẹ̀, Bẹ́ẹ̀ ni.
Ṣe báwa là ń defend lọ́wọ́ bẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Tá a sọ pé káwọn èèyàn ṣe sùúrù.
Bẹ́ẹ̀ ni.
Oh, in fact, ó tó time kan tá a lọ Google pé autopsy result máa ń tó gbà o.
Bẹ́ẹ̀ Tọ́já mòfin, tọ́dẹ̀ jẹ́ doctor.
A dẹ̀ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó já mòfin. Wọ́n dẹ̀ sọ fún wa Wọ́n dẹ̀ sọ fún wa pé within 1 to 4 weeks.
Ó yẹ kó ti jáde.
Wọ́n ló pẹ́ tán.
Bẹ́ẹ̀ ni.
4 weeks. So but 4 weeks ti kọjá, tó ti ń gbẹnu lé ọ̀sẹ̀ kan àbọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó ti ń pẹ́ jù.
Ó ti ń pẹ́ jù lóòótọ́. Ṣé mo pé tábánikà wò dáadáa, tábánikà rọra wa létí, àwọn ọlọ́mọ ìdí táwọn ṣe lọ wú òkú, wọ́n ti sin Mohbad tẹ́lẹ̀. Àwọn ọlọ́mọ ìdí táwọn fi lọ wú òkú jáde padà.
Wíwú yẹn gan ló dẹ̀ dùn wú gbogbo ọ̀rọ̀ sí ẹ bó kálukú bá ti gbàgbé ọ̀rọ̀ yẹn.
Sókè. Wọ́n àbá ti gbàgbé ọ̀rọ̀ yẹn, àbá ti kó
Àbá ti gbà fọlọ́n pé wẹ́, ìwọ tó bá wà Nàìjíríà ni o má jẹ́ kán pa ẹ́ o.
Bẹ́ẹ̀ ni.
Má jẹ́ gbogbo tó bá lè gbà ẹ́, tó bá lè fa ìjà láàrin wa débi pé máa fẹ́ lẹ́fẹ́ para yín.
Ẹ fẹ́ máa para yín yẹn.
Téèyàn kan bá dẹ̀ tí ló ń fẹ́ pa ẹ́, lọ máa gbé police station. Tó bá ti lọ sáde àwọn ọlọ́pàá, ẹlòmíà tó ní ọlọ́pàá tẹ bá fẹjọ́ sùn ṣe trust, máa gbé ọ̀dọ̀ wọn.
Kó lọ rent room and parlour síbẹ̀ kọ́. Máa gbé ọ̀dọ̀ wọn.
Tó bá fẹ́ pa ẹ́, kó wá pa ẹ́ sọ́dọ̀ wọn.
Wá mọ́ police station, òótọ́ ni.
Ọlọ́pàá ò lè ya dìndìnrín títí, wọn lè ya olè títí kán wá jẹ́ kéèyàn pa ẹ́ sọ́dọ̀ wọn.
Sọ́dọ̀ àwọn.
Ìyẹn ò wọn lè ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lè dọ̀gbọ́n tiẹ̀ síta pé kó máa lọ, bọ̀ pé lọ́dọ̀ tí wọ́n yẹn, wọ́n lè ṣe.
Bẹ́ẹ̀ ni. So lórí ọ̀rọ̀ yẹn, máa fẹ́ ká ṣe sùúrù díẹ̀ sí i, bọ̀ lóòótọ́ ó ti ń pẹ́ jù. Ó ti ń pẹ́ jù. Àwọn dẹ̀ lọ́mọ nǹkan tó ṣẹ́rí. Ẹ má jẹ́ ká tanra wa. Lọ́kàn tèmi, bó ṣe rí, àwọn ọlọ́pàá ti rí DNA test, mo ní DNA, autopsy result yẹn.
Autopsy.
Wọ́n ti mọ ibi tí ọ̀rọ̀ wà.
Ìtí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń sọ náà nìyẹn.
Bọ̀ wọn ò tí ì fi léde. Lọ́kàn tèmi, èmi mọ̀ wípé àwọn ọlọ́pàá tó wà ní in charge ẹ̀, wọ́n ti rí autopsy result.
Tí ìbá dẹ̀ rọ̀ autopsy, kí ló wá fẹ́ fa kó tó máa fi pamọ́? Àìlára àwọn èèyàn sọ pé Wọ́n
Ẹ ṣe rí lóòótọ́, ẹ tún wá jẹ́ ká wò pé a lè kọ́ wọn níṣẹ́ wọn.
Kán wá ṣiṣẹ́ òun lásìkò.
Wọ́n máa ṣe, aláàjì.
Àwọn èèyàn ń bí ara.
Gẹ́gẹ́ bí ẹnìkejì mi ti sọ nínú.
Ẹlòmíín wà tí pé kò lálàáfíà dìbà ṣe ń sọ alẹ́ nìkan. Wọ́n tún ti jí pè mí láàárọ̀ yìí, wọ́n ní kí n jọ pé àwọn gbọ́ pé òkú Mohbad sọ̀rọ̀ láti inú sàárè o.
Èyí.
Mo ní ìbọlẹ̀ tó ti gbọ́ ẹ̀, mo ní ọ̀tọ̀ ní tá a gbọ́ lánàá. Wọ́n lè wo lèmi gbọ́ pé kí n fáwọn jẹ. Mo ní à tọ̀dọ̀ tí ní ẹ kọ́kọ́ sọ fún mi.
Sọ fún mi.
Wọ́n ní ẹni wọ́n lọ rí fídíò kan pé Mohbad sọ̀rọ̀ láti inú sàárè pé òun ti fẹ́ kú o, ẹ má jẹ́ kó wọ́n kú o. Mo ní a ti sọ fẹ́yìn fans wa, ẹ má jẹ́ káwọn oní fake news yóò pa yín fún wa o. Because àwa cherish yín. A dẹ̀ cherish bẹ́ẹ̀ ṣe ń wò wá. Nígbà tí ẹ tí ò bá wá cherish yín tó ti wá pa yín fún wa ńkọ́?
Tó ti pa yín, tó ti pa yín ọ̀rẹ́.
Mo nílé táwa náà gbọ́ lánàá ni pé wọ́n ní òkú Mohbad wá sí court, wọ́n ló wá jẹ́rìí. Àtúrí ẹlòmíì tó tún sọ pé àbúrò Mohbad ó ti tú mi láṣẹ pé òun ló pa Mohbad o.
Òun ló pa Mohbad o.
Meanwhile, gbogbo ìgbà tí wọ́n ń ṣe uploading yẹn, àwọn ò mọ̀ pé court go sit kán tó máa parọ́ irọ́ yẹn.
Court go sit o.
Ẹ̀yin fans ìwé ìjọ Afẹ́kẹ́ wà very careful. Àwa nídìí yín tán tí ń parọ́ fún yín, ọ̀bà nídìí yín, àwa nídìí yín tọ́rọ̀ ìwà important sí wa.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí gẹ́gẹ́ bí nǹkan tí ẹnìkejì mi ti sọ kọjá lórí ọ̀rọ̀ yìí, máa jẹ́ máa rán wa létí, ìyẹn ayébọ̀bọ̀ nínú previous nǹkan ti sọ kọjá pé ṣé mọ̀ pé àwọn ọlọ́pàá wọ́n ní idea kan wípé tí wọ́n bá ti rí information tọ́dẹ̀ mọ̀ pé ó wà vital, wọn kì í fẹ́ fi síta lọ títí mọ́. Àwọn náà máa fẹ́ sápá wọn pé A ti kàn pé B wà involve, C wà involve. Wọ́n ti ka gbogbo àwọn tí wọ́n wà nílẹ̀, but wọn ò lè fi léde instantly pé wọ́n ti sọ wípé C wà ń bẹ̀ o, D wà ń bẹ̀ o, torí tó bá fi léde, ibi tó ti fẹ́, bóyá ibi tó ti ń lé C lọ, D máa ti mọ̀ pọ̀rọ̀ máa bá wọn, D máa ti kúrò, ó lè ti kúrò ní gbogbo àgbègbè tó ti lè róhun mú. So àwọn investigation yẹn ń lọ underground lọ́dọ̀ tèmi o, ní tèmi ń rí o, but ẹ jẹ́ ká fún wọn ní time péréte, time díẹ̀ náà ló kù, time díẹ̀ báyìí náà ló kù, torí a ti ní sùúrù tó lóòótọ́, a dẹ̀ ti a ti ń rí pé ọ̀rọ̀ yìí ó ti ń di n tó jẹ́ wípé tí ewúrẹ́ ti wọ Ewúrẹ́ ti wọ ìsọ̀ aláwo báyìí, táláwo ò bá dẹ̀ ṣọ́ra, á jẹ gbèsè o, á jẹ gbèsè.
Àṣejù ti ń wọ̀.
So ṣé mọ̀ pé tẹ́lẹ̀ ojú ọ̀tọ̀ lójú ta fi ń wò, àwọn méjì kan là ń pariwo, Naira Marley, Sam Larry la fi bẹ̀rẹ̀, but ibi tó dé yìí, ta ló mọ̀ wípé ó tiẹ̀ tún máa wá kan àbúrò ẹ̀ Àdúrà?
Àwọn bínú gan. Lọ́wọ́ ìbẹ̀rẹ̀. Ẹ wá jẹ́ ká lọ sórí ọ̀rọ̀ tí àǹtí ẹ̀ fi ṣì kẹta ìpè òkú Mohbad ṣì wọ́n kú ní lọ sin báyìí, pé kájọ́ ọmọ ọlọ́mọ lọ sinmi. Wọ́n ní pé títẹ́ tí wọ́n tẹ́lẹ̀ nù yìnyín, òtútù ọmọ mú àwọn tiẹ̀ ti gbàgbé mi ti kú lára ẹ̀, ibẹ̀ tó mí òtútù máa mú.
Lòtútù.
So kò sí kódà kéèyàn mú kí ló tutù jù láyé, àwọn òtútù ọ̀nà Canada tó máa ń sọ yẹn kàn dà sóńtàn lórí, kò lè feel anything.
Kò lè feel anything.
But tí wọ́n fẹ́ fàyọ̀ ń bẹ̀ yẹn ni pé àwọn tó bí Mohbad, tí wọ́n bá rántí pé ilé ayé làwọn sì jọ wà, wọn tí ì bò mọ́lẹ̀ ṣe pé tá a bá ti bo òkú mọ́lẹ̀, a mọ̀ pé òun ti bọ́ sí ayé mi nìyẹn.
Ayé mi.
But pé kéèyàn máa rántí pé àwọn sì jọ wà láyé, wọ́n wá máa rò pé àbí wọ́n prank àwọn ni, àbúṣe máa jí ni.
Lóòótọ́ ni.
Ojú rẹ̀ fi wẹ̀.
Ẹ ṣe Alhaji, ṣe rí ọ̀rọ̀ yẹn, ibẹ̀ yẹn náà ni mo ti sọ yìí pé kó jẹ́ ká ní sùúrù díẹ̀ sí i, torí tí wọ́n right o pé ó yẹ kó ti sin Mohbad, kó ti release Mohbad, òkú Mohbad yẹn, kí kálukú lè mọ̀ wípé ó ti lọ sinmi finally. Lóòótọ́ kú ti ń sinmi already, àmọ́ ilẹ̀ ló fi ń bo àṣírí òkú. So but ẹ má jẹ́ ká wá gbàgbé wípé tí àwọn agbófinró tí wọn ò bá tí ì parí iṣẹ́ wọn lórí ẹ̀, wọn ò lè tí ì sọ pé àwọn fẹ́ release ẹ̀, torí gbogbo wa náà la fẹ́ justice tó múnádóko, a dẹ̀ nídìí ẹ̀rí. Ok, nsì tá a bá lọ ní pé kọ́ tún kọ́ bò mọ́ ẹ̀ wípé wọ́n release ẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀, tó bá tún jẹ́ wípé bóyá mistake wà nínú àwọn nǹkan kan tí wọ́n ṣe, lọ́kàn tèmi, wọ́n believe pé so far tí body yẹn ṣì wà pẹ̀lú àwọn, should anything go wrong, they can still go back.
Ọ̀rọ̀ káwọn ọlọ́pàá jọ, ọ̀rọ̀ yẹn ti ń sú àwọn Ó ti ń sú àwọn.
Ó ti ń sún àwọn èèyàn lóòótọ́. So akọ máa ṣe òun ní èmi fi ń sọ pé ká ní sùúrù díẹ̀ sí i, ká ní sùúrù, torí mo mọ̀ wípé kò sí nǹkan táwọn ọlọ́pàá gan fẹ́ fi body ẹ̀ ṣe.
Tí mo kàn
Bó pẹ́ bóyá, wọ́n máa tó release ẹ̀.
Kò sí. Ẹ̀rí pé ìdí nìyẹn tó fi jẹ́ pé ọ̀rọ̀ tí bàbá yẹn sọ ń jọ yẹn tí mo la padà sí, kọ́rọ̀ máa di pé ńgbẹ̀ bá sọ di sísìn fíìmù tẹ́ bá wò títí ìyókù, ẹ lọ́ máa conclude ibi tí ó parí, bóyá Fádèyí olóró ni ó pa Bìjà ni o, ẹ lọ́ máa conclude nínú ọkàn ara yín. Àmọ́ kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ kò wá yẹ kó rí bẹ́ẹ̀ lóòótọ́.
Òun ló bí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan pé ẹ wo bí ọ̀rọ̀ yìí ṣe wà nílẹ̀, ọ̀rọ̀ tó ń bani lọ́kàn jẹ́, tó ń dunni lọ́kàn ni, kí ẹnìkan wá rò pé bóyá wọ́n fẹ́ fún un lówó àbí wọ́n fún un lówó, kó wá dọwọ́ bo ẹni tó pa ọmọ yẹn.
No.
Ìyẹn tó bá jẹ́ pé yẹn ló pa, kó wá dọwọ́ bò lójú, kó wá gbé ààrẹ fún ẹni tó pa, kí yẹn wá máa lọ máa jubilate pa dúpẹ́ àti win nílé ẹjọ́. Ṣé ẹ̀ pé tí wàhálà yẹn bá dé, definitely orí ọmọ ọlọ́pàá yẹn, gbogbo ọmọ tó bá bí, àwọn náà máa share problem yẹn. Kí ló wá dé tí wọ́n máa gbé ẹrù ẹlẹ́rù sórí Tí wọ́n á fà tí wọ́n dání.
tó máa fà tiwọn lọ́wọ́? Ẹlòmíì tiẹ̀, ẹjọ́ mẹ́ta yẹ, ẹlòmíì ò tiẹ̀ ń gbé tiẹ̀ lọ́wọ́, mo máa ń drop tiẹ̀ sílẹ̀ ni.
Àwa gbẹ́rù ẹ̀rí ẹlẹ́rù ṣe mọ̀.
Àwọn agbẹ́rẹ́ Ẹ sẹ́rí Alhaji, ẹ má jẹ́ kí n parọ́ fún yín, ẹ jẹ́ ká sọ, ká kọ̀ sọ̀rọ̀ pé normal, okay, fine, kò sí bí case ṣe lè lọ tó, wọ́n máa release body yẹn, wọ́n á lọ sin.
Bẹ́ẹ̀ni, dandan nìyẹn.
Dandan ni.
Dandan nìyẹn. Ọ̀kan ṣe kíákíá lórí ẹjọ́ kan ṣe kíákíá lórí ẹjọ́.
But ẹ wá jẹ́ ká rí nírìí wípé wọ́n sì ń ṣiṣẹ́ wọn lọ́wọ́ lórí body yẹn.
Ó dá o, èmi ti gbọ́ yín o.
Ẹ wá jẹ́ ká rí ní wípé wọ́n sì ń ṣiṣẹ́ lórí body yẹn, but láìpẹ́ láì jìnnà, wọ́n máa release body yẹn, wọ́n á lọ sin. Then arrangement náà dẹ̀ tún ti wàhálẹ̀ rẹpẹtẹ tó jẹ́ wípé wọ́n kàn retí kọ́ release body yẹn. Arrangement wàhálẹ̀ fún burial and all those things.
Meanwhile, ìdájọ́ òdodo la fẹ́ bí fọ́.
Ìdájọ́ ẹ̀hẹ́.
Àwọn afẹ́ kí ìdájọ́ òdodo pẹ́ kí wọ́n fi yẹn ìdílé ìbọn, àwọn èèyàn complain.
Àwọn èèyàn complain.
Tẹ́ bá rí voice note tó wà ní fóònù yìí, Ẹ̀yin náà gbà.
Èmi kan gbà rẹpẹtẹ. Bẹ́ẹ̀ ni, À ń gbà rẹpẹtẹ tó jẹ́ wípé àwọn èèyàn ò lè dúró mọ́.
Wọ́n rò wọ́n dẹ̀ ti try it o.
Wọ́n dẹ̀ ti try to.
Because tó wáyé pé àwọn advanced country.
But mo kàn fẹ́ fi àwọn fans, mo fẹ́ fi àwọn fans wa lọ́kàn balẹ̀ wípé láìpẹ́ láì jìnnà, wọ́n á finally lọ sin Mohbad, wọ́n á tó release òkú yẹn. So ẹ jẹ́ ká jọ ní sùúrù. Ṣe mọ̀ pé bíjọba bá lóhùn ò tí ready láti release body yẹn, kò sí tí anybody lè ṣe, kò sí tí bàbá lè ṣe, kò sí tí ìyá lè ṣe, torí ọ̀rọ̀ yìí ti dọ̀rọ̀ ìjọba.
Ó ti dọ̀rọ̀ ìjọba.
Ẹ̀hẹ̀, but mo mọ̀ wípé kò sí bó ṣe lè wù, kò dẹ̀ sí bó ṣe lè pẹ́ tó, wọ́n máa release body yẹn láìpẹ́ láì jìnnà, tó jẹ́ wẹ̀ wípé justice tí gbogbo wa jọ ń wá yìí, Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, a máa rí òótọ́ ọ̀rọ̀ adé jáde.
Ìyàlẹ́nu.
Ìyàlẹ́nu dẹ̀ máa tú ló máa jẹ́ fún wa pé ibi tó máa fọ́ sí.
By now, àbá ti mọ nǹkan tí àbúrò Mohbad ò bá sọ ní ẹjọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣe ń pè lánàá, ó di dandan kó wá. Bóyá a ṣe ń sọ̀rọ̀, àmọ́ nǹkan tá a bá máa sọ lọ́wọ́.
Tá a bá máa sọ lórí ẹ̀.
Wọn kan sọ pé ọmọ yìí, à ń rò pé bí o tiẹ̀ fẹ́ sóòótọ́ ọ̀rọ̀ tẹ́lẹ̀, ẹ̀mí Mohbad ó kò sínú. Ó ní à.
Wọ́n ti sọ di fíìmù báyìí sí i pé lẹ́mọ̀ tí èèyàn kan bá ṣẹ̀, téèyàn kan bá ṣe nǹkan kan tó dẹ̀ jẹ́ wípé kìíní nínú fíìmù, ẹ̀mí yẹn á kọ̀ kó sínú lẹ́ẹ̀kan náà á máa kà. Ẹ má jẹ́ ká wá fojú wò bẹ́ẹ̀, kì í ṣe fíìmù là ń ṣe, ah, art film. Àmọ́ nǹkan tí mo kàn ń sọ ni wípé kò sí bó ṣe lè jẹ́, kò dẹ̀ sí bó ṣe lè pẹ́ tó, òtítọ́ ọ̀rọ̀ máa jáde. Ó lè pẹ́ o, ó pẹ́ lójú wa, ó pẹ́ lójú wa lóòótọ́, àmọ́ èmi wà sure, assurance yẹn mo dẹ̀ ń fún yín wípé òtítọ́ ọ̀rọ̀ máa jáde. Ibi tó dẹ̀ máa fọ́ sí, à ní expect ẹ̀.
Ok, máa lẹ wí bẹ́ẹ̀ o, máa lẹ wí bẹ́ẹ̀ o, kódà.
No, mo fi wọ́n lọ́kàn balẹ̀ ni.
Inú mi á bí ẹnìkan máa ń sọ̀rọ̀ kan fún wa lórí ètò ìlàlálẹ́, Mr.
Àfi
Oríyọmí Babátúndé, wọ́n wà lẹ́kọ̀ọ́. Wọ́n á dẹ̀ sọ̀rọ̀ ọlọ́pàá bí ìgbà téèyàn mú búrẹ́dì lọ́wọ́ tó dẹ̀ fọwọ́ já báyìí. Wọ́n á lọ́lọ́pàá ò lè fún yín nídàájọ́ òdodo. Wọ́n dẹ̀ fún aláwọn instances oríṣiríṣi ti pé lóòótọ́ wá rí pé gbogbo ẹjọ́ yẹn ó lọ die down ni. Wọ́n ní wẹ́ ẹ̀mí spirit Mohbad ó dàbí ìyá Èkìtì táwọn bá wa sọ̀rọ̀. Wọ́n á lọ, mo rí spirit ẹ̀tọ́ mẹ́gbàá lọ́wọ́, ẹgbàá yẹn náà ló máa kó bò wọ́n lórí. Tó bá lè fún ẹlòmíì ní ìfọ̀rùn kó ti bí lọ láǹdì lẹ́kọ̀ọ́, ẹ̀mí ẹ̀ la fẹ́ kó jà.
Bẹ́ẹ̀ ni, ẹ̀mí ẹ̀ fúnra rẹ̀ máa jà. Ṣe rí pé àwọn èèyàn ò sọ pé àwọn rí bíi títẹ́lẹ̀ nǹkan nǹkan gbogbo bóyá lọ.
Ìyẹn wálẹ̀.
But òun náà ń dúró de pé kí justice kí ó fẹ́ wo ibi tẹ́jọ́ yẹn máa dé ni. Mohbad fúnra rẹ̀ fẹ́ wo ibi tẹ́jọ́ yẹn máa já sí. Tí wọn ò bá dẹ́ ẹjọ́ gidi, ẹ̀yin ẹ má worry, òun fúnra ẹ̀ máa jà. Tó bá dẹ̀ máa jà, gbogbo wa pátápátá, ibi tí ọ̀rọ̀ yẹn máa ti jẹ jáde, gbogbo bí àṣírí yẹn ṣe máa tú, ó máa dàbí fíìmù lójú wa báyìí ni. Òun ni mo ṣe ń rọ̀ wá, ni mo ṣe ń bẹ̀ wá wípé ẹ jẹ́ ká ní sùúrù díẹ̀. Àti ní sùúrù tó o, ẹ jẹ́ ká ní sùúrù. Wẹ́ẹ̀, gẹ́gẹ́ bí nǹkan tí daddy mi kan máa ń sọ ni wọ́n máa ní sùúrù ò kí ń tó àfi sùúrù ò kí ń pọ̀ jù àfi tí ò bá ní tó. So tá bá nípa ní sùúrù, a máa kọ̀ jẹ́ kó ṣe n tí ò yẹ, n tá a fẹ́, n tí a fẹ́ gangan ló máa ṣẹlẹ̀. Àmọ́ n tá a fẹ́ yẹn kò sí, sùúrù la máa fi gbé kalẹ̀, tá a dẹ̀ máa fi ṣe wípé fine, n tá a fẹ́ gangan ni wọ́n fún wa. So ẹ jẹ́ ká ní sùúrù. Okú Mohbad, wọ́n máa release ẹ̀, wọ́n máa lọ sin láìpẹ́ láì jìnnà. Ìdájọ́ òdodo ta dẹ̀ ń wá, ẹ jẹ́ ká fi wọ́n lè kọ́ ṣe proper investigation tó fẹ́ ṣe.
Tó a jẹ́ pé Ẹ tún pàdé wa nínú abala àwọn ètò wa eléyìí tó tẹ̀lé wa.
lágbára Ọlọ́run.
Oríṣiríṣi àwọn voice note tí wọ́n fi béèrè fún àwọn nǹkan kan, gbogbo ìlànà matrix lè lágbára Ọlọ́run. DJ Babs J, ẹ̀já máa lọ fọ̀nà.
Ẹ́ẹ̀, adúpẹ́ lọ́wọ́ gbogbo yín, especially àwọn tó ń gbọ́ wa lórí app wa. Adúpẹ́ gidigidigidi torí wọ́n èmi náà rí i pé wọ́n tò Kọ̀ọ̀kan náà wọlé tó jẹ́ wípé àlè ráyè àti gbà call But bóyá nínú next program wa, a máa gbà call lágbọ́rọ̀ lọ.
Wọ́n wà Wọ́n wà ńbẹ̀, wọ́n wà ńbẹ̀. Bẹ́ẹ̀ ni.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá la rí àtàwọn tó dẹ̀ ń wò lórí YouTube. Adúpẹ́ lọ́wọ́ yín. Sẹ́rí ẹ̀yin loyal fans wa, adúpẹ́ lọ́wọ́ yín. Àwọn kan tẹ̀ tí ń challenge wa pé a kì í ka message àwọn lórí YouTube.
Àmì àní àti play.
Ẹ ní bínú, ẹ ní bínú.
Ẹ wo, àwọn èèyàn kan tiẹ̀ bínú sí nǹkan kan lánàá. Jẹ́ kí ni ojoojúmọ́ ni Google máa ń gbé statistic rédíò wa wá tí wọ́n fi ń sọ country tí wọ́n ti ń gbọ́ wa jù. Ṣé ẹ mọ̀ pé lẹ́nu níjẹ̀fà bíi 6 days ago, UK ó gba kíní yẹn lọ́wọ́ US, United Kingdom nílùú Yasali, ibẹ̀ náà ti ń gbọ́ wa jù níjẹ̀fà, but America ló gbà tẹ́lẹ̀. Àwọn Napoli
Ní ọ̀sẹ̀ tó kọjá kọ́ ni Italy.
Ẹ yo, àwọn ará Napoli ní Ìtàló Wọ́n sáré bọ̀ tí wọ́n rí gbà.
Lagos.
Ìgbà tí ó yá ní US wá gbà padà lọ́wọ́ UK.
Wọ́n gbà fi wọn padà.
Láti bí ìjẹfà dísìn, still on top ní US wà, ibẹ̀ náà ti ń gbọ́ wájú.
Wọ́n lẹ̀ Ẹ adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Balógun Babájídé lórúkọ.
Akí gbogbo ẹ̀yin ti Brazil o.
Àwọn ti Brazil, Àwọn náà wà ń bẹ̀.
wà ń bẹ̀. Àwọn ti Sao Paulo ní Brazil, wọ́n ti ń fà pé àwọn àgbà mọ́ US wá yín mú pé kẹ́ni ẹ̀yin nu Ọlọ́run.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Lágbọ̀rọ̀ Ọlọ́run, Ire la máa máa bára wa ṣe.
Àmín o.
Ọdún tó ń bọ̀ yìí, a máa fi ayọ̀ ṣe ni.
Àmín.
Àní ṣe nínú ìbànújẹ́.
Àmín.
Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ìyá ẹ̀ ti change, wọ́n ti sọ, wọ́n ti ṣe Baptist Church kọ́ lórúkọ mi.
DJ Baptist Church.
DJ Babs J. Ẹ ṣe àdúpẹ́. Nínú next program wa, ẹ gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ ń bẹ.
Ẹ ṣe gan ni owó ẹ lólùfẹ́ wa, Quadri Hamzat náà ni.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.